Apologize to all Muslims all over the world, my fans, my friends, my family that are Muslim. I'm making this video láti I'm making this video. I want you guys to forgive me if I have said anything tó fẹ́ dàbí fẹ́ ta àbùkù mọ́ Islam. Wọ́n ní mo ní pé mo ò ṣe Islam mọ́. I want you guys to go back to the video, try and listen to what I said. Wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé Mùsùlùmí ni mí ni? So I'm trying to say to them pé ah, mi ò tẹ̀ ṣe Mùsùlùmí, mo ò mọ̀ pa much about this religion. I'm seeking for knowledge on it. So wọ́n kàn gbé, wọ́n gbé sí àwọn, gbé sí àwọn. So kò sí kan tí mo fẹ́ sọ. Ẹ ṣáà má bínú tí bá sọ̀rọ̀ kan tó yẹ pé ó rí bákan. Bá ní mo ṣe Mùsùlùmí wọn tí Mọ́ríàmù bá fẹ́ ṣe, bóyá mo fẹ́ ṣàdúrà fún grandma mi, ṣé àwọn Christian mo fẹ́ pè ní? Mùsùlùmí náà ni máa pè ní ìdá yìí, Mùsùlùmí yìí ni mí. So just look for somewhere to forgive me, nítorí pé tí òbí yàn bá ní issue pẹ̀lú yàn, àṣẹ Yorùbá mọ̀ Yorùbá ní mí, ìwọ ló máa padà bẹ̀ wọ́n. So I want you guys to forgive me if I say anything.
Ifá tó fi tálákà jọba, ẹnu fágán máa gbẹ. Tálákà oníkàràmọ̀, èwo ni bẹ́ẹ̀ sì ń jẹpo? Bó o bá lówó mọ́ ẹja mọ́ má tẹ̀lẹ́nu. Scam lọ́ba lọ́la, scam ní ṣẹṣẹ o, má tẹ̀lẹ́nu o. Lórí ọ̀rọ̀ Qdot, bó tiẹ̀ jẹ́ pé gbogbo wa náà láti come across tá a rí i pé ó ti ṣe apology, èmi máa kàn fi àsìkò yìí bẹ̀ gbogbo àwa mùsùlùmí pé Ọlọ́run ọba ti dá wa mùsùlùmí láre. Ṣe rí òkè nígbà tí gbogbo wọn announce àwọn òṣèmọ́ ọ̀ṣẹ́ kinní kan, ẹ wòye èèyàn tí ó tún padà rọ́ wọnú Islam ní jíjọ́ yẹn gangan. Kí gbogbo àwa mùsùlùmí ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ọba ṣe wá ní mùsùlùmí, ó ṣe wá ní ẹrú rẹ̀ tó mọ̀nà. Ọlọ́run ò dẹ̀ ní ṣì wá lọ́nà. Ṣe rí lórí ti Qdot yẹn, màá fẹ́ ká jọ nítorí tọlọ́run, ẹ jẹ́ àgbàgbé ẹ, ẹ jẹ́ àgbàgbé ẹ, ẹ jẹ́ àgbàgbé pé Ọlọ́run ọba ni. Bá ẹni tá a sì ń sọ yìí, ó lè dọ̀la náà ní ìsìn kó padà máa wá kírun bá a ti ń kí i. Ó possible kò kú lọ chọ́ọ̀chì, kò lọ bì kankan, ó lóun kọ̀ wá níbì kan náà ni. Ó lè dọ̀la kó padà di mùsùlùmí tán yányán. So ẹ jẹ́ ká jọ nítorí tọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ń bínú, ẹ má bínú. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń bínú, ẹ má bínú. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ń bínú lórí ọ̀rọ̀ Qdot, màá bẹ̀ yín nítorí tọlọ́run, ẹ má jẹ́ á bínú sí mọ́, ẹ jẹ́ á fi sílẹ̀, torí wípé kí ni Ọlọ́run ọba ti tọ́ lọ́kàn kọ́lọ́run kó bá wa túbọ̀ ṣe ní mùsùlùmí. Wo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ọ̀rẹ́ la máa ń wá kún ọ̀rẹ́, a kì í wá ọ̀tá kún ọ̀tá. Ọlọ́run ní yóò bàjẹ́ fẹ́ ní kankan wa. MS Baba, èmi mọ̀ pé wọn náà ṣe máa padà repent pé ẹ má bínú, torí MS Baba, MS Baba, ọmọ rẹ̀, ìyàwó rẹ̀ ó ń kírun. Àbẹ́ MS tó lọ sí Nawarudeen ní Abẹ́òkúta kọ́ ni mò ń sọ ni? Òun ní ẹ máa gbọ́ story ẹ̀ sì ń bọ̀. MS Baba, story ẹ̀ sì ń bọ̀. Àwa mọ̀ ni kì í ṣe ayọ̀tọ̀ ni kéèyàn máa mọ̀ yàn. Ọdún ńgbà tó wà ní secondary school, tó wà ní Nawarudeen Grammar School, ó mọ̀wé, òun gan ni head boy nígbà náà, but a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ó ti yé. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń dunnú ẹ̀, gbogbo ẹ̀yin aláṣìṣe orí social media, ta lọ lọ́rùn bẹ́ẹ̀lì dí MS Baba àti gbogbo orúṣẹ́ tí yín ṣe ti gbọ́, ẹ ti gbọ́. Islam ń ṣẹ̀sìn téèyàn lè mú yẹpẹrẹ. Tó o bá ti mú Islam yẹpẹrẹ, ìwọ gan máa dẹni yẹpẹrẹ. Ó mọ iye olórin tó ti mú Islam ní yẹpẹrẹ tóun náà ti dẹni yẹpẹrẹ. Ẹ ó mọ iye ẹ. Ṣé o rántí pé ẹnìkan ìjọ òní ló sọ wípé ẹ ò ṣe Islam mọ́, tó lọ wọṣọ sẹ̀lẹ̀? Tẹ́ bá rántí gbà náà, lẹ́nu ìgbà náà, ẹ mọ ohun tójú ẹ̀ rí. Òun kan náà ló fẹ́ fẹnu gbá pléènì, ló ṣàpè gbogbo ẹ̀ ṣáà ń kọlù lọ́tún, kọlù lọ́sì, ọ̀ǹtì ìgbà tó tó repent. So bí Islam ti rí nìyẹn. Gbogbo wọn tẹ́ ẹ rí tó sì ń ṣe yìí, wàláhí tàláhí súnmọ́ bí láì, wọ́n sì máa fi ẹnu wọn gbolẹ̀ lórí social media. Ẹ̀jẹ̀ àjọkọ́, ẹ má kè nílẹ̀, kò sẹ́ni máa nà wọ́n. Ọlọ́run tó jẹ́ Ọlọ́run fúnra ara rẹ̀ náà ni yóò gbá wọn lẹ́gba. Ọlọ́run níjọ́ bàjẹ́. Qdot, continue ride on. Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, kò ní bàjẹ́ fún ẹ. Ifá tó fi tálákà jọba, ẹnu fágán máa gbẹ. Tálákà oníkàràmọ̀, èwo ni bẹ́ẹ̀ sì ń jẹpo? Bó o bá lówó mọ́ ẹja mọ́ má tẹ̀lẹ́nu. Scam lọ́ba lọ́la, scam ní ṣẹṣẹ o, má tẹ̀lẹ́nu o. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kankan wa.
Paracetamol ₦1 ó lágbára ju gbogbo òòṣà wọn pátápátá ni o. Lẹ́fí máa mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba tó tóbi jù.